Ẹ̀yin ọmọ sùkúrù mi, iṣẹ́ lọ́sọmọnù bí òkò kí lápá máa ṣe èsì kan máa ṣe. Orúkọ mi ni Àṣàkẹ́ Akéwì, olùkọrin kómi kọyín lédè Ifẹ̀. Ẹ̀jẹ̀ àtẹ̀síwájú. Kí bẹ́ẹ̀ máa wí ẹsẹ̀ ẹ̀kẹsẹ̀ náà máa wí ẹ̀kẹsẹ̀, òun nífẹ̀ẹ́ máa pe ẹsẹ̀. Eléyìí ìfẹ́ àwí òǹyè àbí yè. Obì gòrò nífẹ̀ẹ́ máa pè. Iyẹ̀pẹ̀ ìfẹ́ àwí iyanrìn. Kàìnkàìn ìfẹ́ àwí kànrìnkàn. Ìjàlọ ìfẹ́ àwí ìjànpẹ̀rẹ̀. Àjọ èṣù nífẹ̀ẹ́ máa pè. Nǹkan ìfẹ́ àwí nkun. Oríkì ìfẹ́ àwí èkìkì. Ìgbò tàbí Ìgbò ìfẹ́ àwí ìṣòbò. Ìyá àṣòbò, bàbá àṣòbò. Òtútù ìfẹ́ àwí òtù àbí òtù. Yára àbí tètè ìfẹ́ àwí síra. Ṣùgbọ́n ìfẹ́ àwí àmọ́. Ó ń bọ̀ ìfẹ́ àwí omi bọ̀. Ìmíì ìfẹ́ àwí ìmírìn. Ẹ̀yìnkùlé ìfẹ́ àwí àgbàlá. Ó yẹ ìjà lálọ́ gbogbo ọ̀rọ̀ inú gbólóhùn. Alákọ̀ọ́kọ́ ni ẹ̀kẹsẹ̀ ká pè lẹ́sẹ̀. Ó fún mi lẹ́kẹsẹ̀. Ìkejì,